Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Mo kí ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi nílé. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi lágbàáyé. Èmi ọmọ yín náà ni. Mi ò ní rí kí n má sọ. Lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ni mo fẹ́ bá gbogbo wa sọ, àti lórí ọ̀rọ̀ ìtẹ̀síwájú wa tí a fi lè padà sí ìgbà ọjọ́ nì, tí ọkàn wa fi lè balẹ̀, tá a dẹ̀ ní fi máa dààmú, tí a dẹ̀ máa fi mọ ọ̀pọ̀lọpọ̀ nípa àwọn nǹkan tí a mọ̀. Òun ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Mo rí prógrámù kan tí àwọn BBC Yorùbá gbé. Bàbá mi, bàbá Fáyẹmí Fákáyọ̀dé.
Wé ara wọn débi pé tọ́ bá fẹ́ ṣàfihàn babaláwo, wọ́n lè ṣe kó wọ aṣọ rádaràda. Tọ́ bá fẹ́ ṣàfihàn àfáà àbí pásítọ̀, yóò wọ aṣọ tó dáa. Ilé babaláwo bíi ilé àlàpà, tàbí kí wọ́n tiẹ̀ ṣe kán ya àwọn oríṣiríṣi àwòrán, wọ́n lè ya orí èèyàn sí ara ògiri láti wọnú ilé babaláwo. Lè ta àjẹmọ̀ pé kò rí bẹ́ẹ̀. Sílé babaláwo kankan tó yà á wọ̀ tó ti máa di kán ti ya orí èèyàn sí ara ògiri. Wọ́n tún lè ṣe àfihàn babaláwo tó jẹ́ pé òun ó máa bá àwọn èèyàn ṣògùn owó, òun ó máa pa àwọn èèyàn. Tí wọ́n á ṣe àfihàn babaláwo gẹ́gẹ́ bí ẹni ibi, gẹ́gẹ́ bí ìkà, tó jẹ́ pé téèyàn kan bá ṣẹ̀ ẹ́, ó ti lè ṣépè fẹ́ni yẹn, ó lè yàyàn ní wèrè. Àwòrán tí wọ́n fi ń han àwọn èèyàn nípa ìṣẹ̀ṣe, ó jẹ́ àwòrán tí kò tiẹ̀ jọ bí ìṣẹ̀ṣe ló ṣe rí rárá.
Ẹ̀sùn tí àwọn oníṣẹ̀ṣe fi kan àwọn òṣèré tíátà.
Tí àwọn oníṣẹ̀ṣe, ẹ máa gbọ́ wèrè woman yìí, tí àwọn oníṣẹ̀ṣe lẹ́nu tiẹ̀. Ṣé lè ṣe Yorùbá dẹ̀ ní gẹ́ ìṣá woman yìí? Alákọ̀ọ́kọ́, ibi tí mo ń bọ́rọ̀ lọ́kọ́ ni eléyìí tí mi ti ẹ̀fẹ́ kọ́. Ó yẹ kó interview èèyàn gidi nínú àwọn Nollywood actress or actor ni. Kò ń ṣerú eléyìí. Eléyìí ò sí nínú àwọn pátá àwọn tó yẹ kọ́, because eléyìí gan fúnra ẹ̀ kò lọ́pọlọ tó bá fi gbọ́rọ̀ ayé ara ẹ̀ lè ta sí ọ̀rọ̀ ìlú. Ẹ̀sùn tí àwọn oníṣẹ̀ṣe, ẹ wo ọmọ Yorùbá, nǹkan tí mo kàn fẹ́ pè wá sí ń bẹ̀ ni wípé ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi nílẹ̀ Yorùbá, ṣe rí nǹkan ti tiwa tiwa tó bá ti ń jẹ́ tiwa, tó bá ti ń jọ wá lójú, tá à ń gbé lárugẹ, a máa tẹ̀síwájú ni. Ibi tá a ti ṣubú náà láti máa dìde padà. Ṣé mọ̀ pé ibi tá a ti ṣubú ni pé gbogbo nǹkan tó jẹ́ tiwa tó fi dórí èdè wa, a kọ̀ ọ́ lẹ̀. Ẹ sọ pé wọ́n Nàìjíríà, tẹ́ ẹ bá gbàgbé, ẹ rí i pé àwọn Haúsá wọ̀ kí n fi English ṣe nǹkan títí wọn. Ọmọ àbókí míì tí ò bá rìn wá sí sáìdì ọ̀dọ̀ wa ń bí, tàbí bí ẹlòmíì ò mọ̀ nǹkan tó ń jẹ́, ẹlòmíì gan owó gan gidi náà fi mọ̀, torí orúkọ tiwọn ní èdè wọn náà fi ń pe àwọn náírà tẹ̀ ń ná. Àwa náà dẹ̀ ní èdè tiwa ń bí, àwa kò sọnù, ló fi di pé abẹ̀sí ń pe náírà ní náírà, ₦50, ₦20. Àwọn Haúsá ní èdè tiwọn tó ń pe orúkọ àwọn owó yẹn, so wọ́n mú titi wọn lọ́kùnkúndùn. Bẹ́ẹ̀ dẹ̀ ni àwọn ọmọ Ìgbò náà mú titi wọn lọ́kùnkúndùn. Nǹkan tó fa Yorùbá sẹ́yìn ni wípé àwa méjì tá a jọ jẹ́ ọmọ ìyá, tí kan bá ga, tí kan wá tí ì ga, eléyìí tó yẹ kí kejì sáré bó ṣe máa ga, ṣe lá máa sáré bó ṣe máa fa eléyìí tó ga wálẹ̀. Nǹkan tó ń fa ọ̀pọ̀ òṣì nílùú nìyẹn. Báwo la ṣe lè yanjú? Ẹ̀yin bá ẹ̀yin omidan wa tẹ́ ẹ jẹ́ àgàgà ẹ̀yin obìnrin, ẹ̀yin ni mo fẹ́ pè sí àkíyèsí, tẹ́ ẹ jẹ́ ìyàwó Ifá, aya Ifá, ọmọ Ifá, ojúlùmọ̀ Ifá, ẹ̀yin ni mo fẹ́ bá sọ̀rọ̀. Ṣe rí, ẹ̀yin lẹ ṣe pàtàkì báyìí nínú ọ̀rọ̀ yìí. Gbogbo àwọn nǹkan tẹ́ ẹ mọ̀, ẹ máa fi ṣe sinimá jáde. Kì í ṣe ní tòògùn ṣíṣe o, as in ní tìgbésí ayé, ní nǹkan tí Ifá sọ lórí ọ̀rọ̀ ìgbésí ayé wa, àgàgà bí a ṣe ń bọrí, bí a ṣe ń bọ ìràwọ̀, bí a ṣe ń bọ àkọsẹ̀, bí a ṣe ń ṣe àkọsẹ̀jáyé fún ọmọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, bí a ṣe ń ṣe aṣọ òfì, bí a ṣe ń ṣe gbogbo oríṣiríṣi nǹkan, nǹkan ìlẹ̀kẹ̀, ìlẹ̀kẹ̀ ilé, nǹkan tó ń ṣiṣẹ́ fún, ẹ máa fi ṣe sinimá jáde. Kẹ́ ẹ jẹ́ kí àwa ọmọ Yorùbá máa patronize yín. Tẹ́ ẹ bá ṣe sinimá jáde nípa ọ̀rọ̀ Yorùbá, torí mo máa ń wo TikTok dáadáa, àwọn TikTok tí mo dẹ̀ máa ń wò, àwọn tó jẹ́ àwọn oníṣẹ̀ṣe, àwọn tó jẹ́ àwọn Yorùbá, níbi tó ti ń sọ ìmọ̀ ìjìnlẹ̀, ibẹ̀ yẹn lèmi ti ń kọ́gbọ́n. Ẹlòmíì, nǹkan tó ṣí TikTok fún nítorí àwọn ọmọ tó ń fìdí jó, àwọn ọmọ àlè wọn yẹn. Àmọ́ nǹkan táwa ṣí TikTok lé lórí ni pé, táwa ṣí page lé lórí ni pé a ti fìyàn mọ̀nà. Bí irú èmi báyìí ń sin, ọ̀pọ̀lọpọ̀ wa kan wà tó jẹ́ pé orin là ń kọ, àmọ́ iṣẹ́ ìṣògùn ó ti fẹ́ gba orin kíkọ lọ́wọ́ mi, kọ́ ló ń ṣàánú mi ni. Àmọ́ iṣẹ́ orin ni iṣẹ́ mi, kò yé tí mo dẹ̀ ń mo ń gbé rẹ́kọ̀dù kan bọ̀ láìpẹ́ yìí. Mo sọ àwọn ọ̀rọ̀ kan bẹ̀ níbi bí wọ́n ṣe ń kí àwọn àgbẹ̀, bí wọ́n ṣe ń kí àwọn jagunjagun wa, ìwúlò balógun, bí wọ́n ṣe ń kí àwọn ògbójú ọdẹ wa nígboro. Ọ̀pọ̀lọpọ̀ àwa ọmọ Yorùbá là mọ̀ kíní yìí mọ́. So ẹ̀yin bàbá wa tẹ́ jẹ́ babaláwo wa, tẹ́ jẹ́ onífá wa, tẹ́ jẹ́ oníṣègùn, àwa lọmọ yín, ọmọ làwa. Ẹ̀yin bàbá, ẹ̀yin ni kẹ́ gbé àwọn kan dìde. Ṣe rí sinimá táwọn ẹranko yìí ń ṣe, ẹjá àbádọ́nù wọn.
Ẹ jẹ́ àbádọ́nù wọn, dandan kọ́ ni káwo sinimá wọn. Àwọn tó bá fẹ́ wò kọ́ máa wò ó. Ibi tó ní kálukú bá ti ọmọ ẹ̀pọ̀ pọ̀n dé, tó bá yá àwọn náà padà. So kò dẹ̀ sí ẹni tí ó máa rí ibi tó ti ń kọ́ ẹ̀kọ́ mọ́ ẹ̀kọ́ tí kò ní máa wò. Bí irú péjì mi ń sìn, àìmọye àwọn tó yẹ pé ibẹ̀ náà ti tají nítorí pé mo máa ń ṣàlàyé nípa ọ̀rọ̀ ìgbésí ayé àti nípa ọ̀rọ̀ ìràwọ̀. Torí ìràwọ̀ oníkálukú ó ti ní bí ó ṣe ń ṣiṣẹ́, ó dẹ̀ ní challenges tó máa ń face, ó dẹ̀ ní benefit tó máa mú wá. So ẹni tí kò yẹ kó mọ̀ wọṣọ dúdú, ó ti mọ̀. Ẹni tí ò yẹ kó wọṣọ pupa, ó ti mọ̀. Ẹni tó jẹ́ pé kò gbọdọ̀ sùn sínú òkùnkùn, ó ti mọ̀, àfẹni tí ò bá tí mọ̀. So àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn tá a bá ti fi ń kọ́ra wa nílẹ̀ Yorùbá, ẹ rí pé ìtẹ̀síwájú máa dé, òṣì á dẹ̀ dínkù níwọ̀nba, torí kò lè tán. Tí ò bá sí ọmọ tálákà tó ń ròdí ẹmu, ọmọ olówó kò lè ṣènáwó. Ẹgbà bẹ́ẹ̀, ìyẹn wà. Ìka kò lè rí, kò lè dọ́gba. Elédùmarè ti fi ọ̀rọ̀ ayé, ó ti fi yé wa látara ìka wa. Ah, mọ́mì, máa pè yín padà, máa pè yín padà nísìnyí. Ṣẹgbọ́n, mo wà program. Yes, máa pè yín padà. So ilé ayé yìí, tá a wa Yorùbá bá ti bẹ̀rẹ̀ sí ní pọ̀ nǹkan wa lé, nǹkan tí akèrègbè tí wọ́n fi akèrègbè ṣe nílẹ̀ Yorùbá, bí a ṣe ń lò ó, bí a ṣe ń lọ fi ń pọnmi láyé àtijọ́, nǹkan tó mi odò ń wúlò fún, tí ẹ bá ti ń ṣe sinimá ẹ̀ jáde, àwa kan ready láti máa wò ó. Mi ò wo Yorùbá Nollywood film mọ́ níbi tí wọ́n bá ti ń ṣí skirt sílẹ̀, tó ti ń ṣe aristo, tó ti ń fi babaláwo, wọ́n lọ ṣoògùn lọ́dọ̀ babaláwo, wọ́n wá ń jalè, ọlọ́pàá wá mú wọn. Ṣé ẹ mọ̀ pé òun ló fà á tó fi ń pèjọba ní amúnimóògùn? Torí pé fíìmù mentality ti yí orí wọn dànù. So mi ò wo àwọn fíìmù rádaràda yẹn mọ́. Àwọn chief wọn máa patronize wọn láwọn tó bá ń pèsè lunch, but ẹ kí àwọn ọmọ ti wá tó jẹ́ àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ tá a bí tí í ṣe àwọn ọmọ tí má làbáyà wọn sùn, ẹ jẹ́ kó bẹ̀rẹ̀ fíìmù ní ṣíṣe, kọ́ wá pé àwa sí launching. Mo ready àti wá launching ẹ. Tó bá jẹ́ pé ọmọ Yorùbá, tí n bá ti wo fíìmù ẹ, tí mo ti wo brief ẹ, tí mo ti rí pé à nǹkan ìmọ̀ ìjìnlẹ̀ Yorùbá lè wọ ìmú wà, a tún lè kọ́ ẹ̀kọ́ lára ilé ẹ. Bẹ̀rẹ̀ látòrí Facebook, tó bá yẹ sí YouTube, tó bá yá máa mú ọmọ market, àwọn máa wá marketer fún. Tẹ bá ti ṣe tó ti complete, a máa wá marketer fún tó máa tà á. Gbogbo àwọn ọmọ Yorùbá dẹ̀ máa support yẹn, máa ṣèpolówó ẹ̀ fún yín. Àwọn ọmọ tí ò dìde náà, wọ́n á lè tatara ìyẹn dìde. Bá a ṣe lè ràn ilẹ̀ Yorùbá lọ́wọ́ ó pọ̀, àwa la máa fọwọ́sowọ́pọ̀ fúnra wa. Ẹ má yẹ ká complain àwọn ẹranko tó ń ṣe sinimá rádaràda yìí mọ́. Ẹ jẹ́ káwọn èèyàn tó rí bíi tí wọ́n máa wò wọ́n. Káwa ta nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, ta fẹ́ tẹ̀síwájú ìgbésí ayé wa, káwa náà máa wo àwọn tó jẹ́ mọ́ títí wa náà. Gbogbo wa ní superstar. Yes, gbogbo wa ní superstar. Àwọn ọmọ wa tó jẹ́ àwọn ọmọ omidan wa, àwọn youth wa tó irú àwa yìí náà, ká kóra wa jọ sídi sinimá, ká bẹ̀rẹ̀. Ìmọ̀ ìjìnlẹ̀ tẹ́mi bá mọ̀ nínú ìṣẹ̀ṣe, máa present ẹ̀. Ìmọ̀ ìjìnlẹ̀ tẹ́yìn náà bá mọ̀, kẹ́ tó díjú, kẹ́ tó lajú, ká tó rí bí ọdún bíi 7 sí 6, gbogbo ẹ̀ á kárí ayé, á bẹ̀rẹ̀ sí ní kọ́gbọ́n látara wa àti látara ẹ̀yin bàbá wa tẹ́ bá mọ̀ nípa bọ́ ṣe ń mọ odù odù kọ̀ọ̀kan, bọ́ ṣe ń kì í, á fi ṣe sinimá jáde. Kò jù bẹ́ẹ̀ lọ, bàbá mi, ẹ̀yin bàbá mi nílẹ̀ Yorùbá. Àsìkò ní tá máa padà sílé. Yẹ ọ̀rọ̀ ríṣú àwọn gérí èèyàn yóò ti ń pọ̀ jù. Ọkọ̀ ò balẹ̀ mọ́ nílùú. Owó lókù tó fi ń jọba, wọn ò jọba bó ṣe tọ́ mọ́. Ìlú òwá tùbà kò túṣẹ́, gbogbo ẹ̀ wá rí bálabàla. Àsìkò ní o, ẹ̀yin bàbá wa, torí yín ni mo ṣe wá lálẹ́ yìí. Kò ní dàrú fún yín, kò ní bàjẹ́ fún yín nílẹ̀ Yorùbá. Ẹ̀yin àgbààgbà wa tẹ́ ẹ̀ kì í ṣe alátẹnujẹ, ẹ dìde sí nǹkan tí mo sọ yìí. Ẹ create sinimá sílẹ̀, àwọn film house, ẹ jẹ́ kẹ́ create ẹ̀, kẹ́ káwọn mi dán sí. Ẹ má fàyè ni wọ́n lára, kọ́ má sanwó fọ́ọ̀mù, ọ̀fẹ́ ni. Kàkà tó bá fi sanwó fọ́ọ̀mù ẹ̀yẹ, káwọn ọmọ Yorùbá ká dáwó ká fún iléeṣẹ́ yín, kẹ́yìn náà ti bẹ̀yẹ dìde. Àrànra wa lọ́wọ́ ni, àdìde ni. Bí mo ṣe, ẹ̀yin kan lẹ́ ń support mi now. Tí bá lọ́mọ Yorùbá tó ṣe, tó jẹ́ onífá, tó ṣe sinimá jáde, má support ẹ̀. I'm ready to support my Yorùbás. Mo ready láti support. Tẹ́ bá pè mí tí n bá dá ọkọ́ lọ́ mú mi pé tí mo mọ̀ pé òun ṣe 419, mo mọ bí tó ti wá ọ pé ìlú yìí, ọmọ yìí ó gbé sinimá báyìí jáde, a dẹ̀ ti kó sinimá yìí, a ti rí i pé nǹkan tó lè mú tẹ̀síwájú balẹ̀ Yorùbá ni, màá support. Ẹlẹ́dàá gbọ́ mi ṣe tálákà. Wọ́n bọ́ yẹn ń sọ pé ilé babaláwo, ilé babaláwo ṣe rí. Ẹ wọlé babaláwo, ẹ wọlé oníṣègùn. Kò ní jẹ́ gbogbo àwọn onífìmọ̀ olórí burúkú yẹn. Ẹ wọlé oníṣègùn, ilé oníṣègùn lẹ́ ń wò yìí. Ibi tó ṣe ń sùn gan-an, mansion ni. Tó bá dénú fíìmù, wọ́n wá ṣe ilé oníṣègùn rádaràda. Bí ojú wa ti là lọ́wọ́ yìí, á padà sílé ni. Ẹ̀yin bàbá mi, ẹ mọ́ bá wọn ní fíìmù òrùn tó ń ṣe fíìmù orí burúkú yẹn, ẹ mọ́ bá wọn wí mọ́, ẹ mọ́ sọ kankan nípa wọn mọ́. Àwọn náà lọ ń ṣoògùn, àwọn náà ń sáwá bá wà. Mi mẹ́ sọ̀rọ̀ ńbẹ̀ ni. Ẹ̀yin babaláwo táwọn ní sinimá yìí sì wá ń bá tẹ̀sí kí wọn lẹ́yìn, ẹ̀yin ni kẹ́ jẹ́ kán mọ̀ ẹ́ orí burúkú náà ṣe. Ó dìgbà tán bá jáwó kán tó kógo já. Ẹ wo Ibrahim Chatta, òun nìkan ló ṣe oríire nínú wọn. Ibrahim Chatta, Ibrahim, fíìmù Ibrahim Chatta ò fọjọ́ kan takò ṣẹ̀ṣẹ̀ ilẹ̀ Yorùbá rí. Ogun ẹ̀ sì yọ, ó sì ga.
Ọmọdé ẹ̀gbọ́n ẹ Ibrahim Chatta, ẹ pẹ́ láyé kan ní kése, ẹ ní bọ́jọ́ ọlọ́jọ́ lọ láéláé. Èmi mọ̀ ń gbádùn yín, mo sì mọ̀ ń wo fíìmù yín dáadáa. Mi ń wo fíìmù àwọn olórí burúkú tó kù. Kò jù bẹ́ẹ̀ lọ, ire o.